Ẹ ǹlẹ́ ó léyìí o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀tẹ̀ mà káàsán o. Baálé eléyìí mo kí yín, ìyáálé eléyìí mo kí yín o. Ìyálé jẹ́ bàbá lọ́jà, gbogbo yín mo kí o. Àìkéré ọmọlẹ́ni ta jùlọ. Ẹ̀yin ọmọ mi, ẹ kú àsìkò yìí o. Gbogbo ọmọ Yorùbá tí mẹ́ńgbèrè òkun àti tí mẹ́ńgbèrè ọ̀sà ń bolẹ̀ wà, ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan jẹ́ akọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹyin tá à ń wò yìí là ń pè ní ẹyin pẹ́pẹ́yẹ, ṣùgbọ́n òun nìkan kọ́ la fẹ́ lò ó. Ẹyin pẹ́pẹ́yẹ, ìwúlò rẹ̀ pọ̀, ìwúlò rẹ̀ pọ̀. Iṣẹ́ tá a fẹ́ ṣàlàyé rẹ̀ fún wa ní àkọ̀tì. Ayé ò ní fàkọ̀tì sọ̀rọ̀ wa o. Àkọ̀tì, àkọ̀tì ọ̀kan pọ̀ mọ́ rẹwà o. Àkọ̀tì ọ̀kan pọ̀ mọ́ mọ̀wé o. Àkọ̀tì òsì kan pọ̀ mọ́ mọ̀yìnbó fọ̀ o. Àkọ̀tì, àkọ̀tì, ayé ò ní fi sọ̀rọ̀ wa o. Ayé ò ní fi rántí wa, wọn ò ní fi ṣẹ̀bùn fún wa. Àkọ̀tì. Ẹ rí obìnrin míì bó ṣe rẹwà tó, kò ní rẹ́ni pé. Ẹ rí ọkùnrin míì, kò ní rí obìnrin gidi fẹ́, ìyẹn tiẹ̀ wá kéré. Tó bá wáṣẹ́ lọ, bọ́ kò ṣe mọ̀wé ju báírò lọ tó, wọn ò ní fún un níṣẹ́. Ẹni tọ́rọ̀ kàn ni wọ́n máa náwó sí. Ẹlòmíì ní ẹbí tó lówó lọ́wọ́, wọn ò ní rántí rẹ̀. Wọ́n ti ṣe nǹkan fara àtàtà kí wọ́n tó rántí rẹ̀. Ah, àkọ̀tì ò ní wọnú ayé wa o. Àkọ̀tì, wọ́n máa kórìíra rẹ̀ ní gbogbo nǹkan kalẹ̀, wọn ò ní rí. Bóòlù àti wá ṣe tírú nǹkan báyìí tí fi kúrò nínú ayé ẹni, àkọ̀tì tí fi kúrò láyé ẹni. Ibi tí pẹ́pẹ́yẹ tó bá yé ẹyin sí, ẹ dúró de àsìkò ìgbà tó bá pa ọmọ, ẹ lọ́ọ́ wá ìdàbà rẹ̀. Ṣe rí èyí tó bá ṣẹ́kù tí ò pa, ẹ mú ẹ sọ pé ó de ní kòròǹfò ẹyin tó tún pa yìí, ẹ tún kóhun náà. Á tún lọ bí tadìẹ, adìẹ Yorùbá. Èyí tó bá pa ẹ kó, ìdàbà tó bá ṣẹ́kù tí ò pa ẹ kó. Ó dínú agbada o. Àmọ́ ká ẹ tó kó sínú agbada, ẹ lọ́ọ́ bá mi wá èèpo ẹ̀gúsí tí wọ́n dárí jọ sẹ́, kìí ṣe èyí tí èèyàn kan ṣoṣo sẹ́ o. Ẹ lè ra ẹ̀gúsí kalẹ̀ káwọn èèyàn bá yín kó ọwọ́ bò ó. Èèpo rẹ̀ lẹ́nìdì, èèpo yìí ọ̀wá pọ̀. Ayédè ń dá ọwọ́ jọ ni wọ́n fi ṣẹ́ ẹ̀gúsí, ayé dáwọ́ jọ náà ni wọ́n fi lu ẹ̀gúsí. Ayé ò ní dáwọ́ jọ lé gbogbo yín lórí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ṣe rí èèpo ẹ̀gúsí yìí, òun ní àtẹ́lẹ̀ inú agbada. Ìdàbà yìí ẹ kò lè lórí, ti pẹ́pẹ́yẹ àti tadì ẹ kò lè lórí, àti èyí tó ti fọ́ yìí, èyí tó pa ọmọ jáde mẹ́, ẹ kó òun náà sí. Ewé oríjì tútù tòjọ́ ẹ kò lè lórí, ewé gbégbé tòjọ́ ẹ kò lè lórí, ewé mọ́dẹ̀sìnà ẹ kò lè lórí, àtàwọn nǹkan yòókù tó jẹ mọ́. Tí a bá parí iṣẹ́ yìí tán, ẹni yìí ó máa lò ó ní agbára Ọlọ́run. Àmì burúkú tí wọ́n fi sí lára yóò jáde, ayé ó máa rántí ẹ̀ sí rere, wọn ò ní máa fóore fò ó mọ́. Ẹ̀sọ́ kó dení ìfilẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́. Ìwọ́tọ̀ bá fẹ́ ẹnì kọkàn sí Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, á sì bọ́ sí. Ǹjẹ́ gbọ́ báyìí, Ọlọ́run má ṣe wá láláṣẹ dànù. Èyí tá a ti fún yín lọ́fẹ̀ẹ́ ó tó gẹ́ láti bí ọdún 4 sẹ́yìn. Èyí mo tún wá fẹ́ fún wa ní pé ẹ̀yin pẹ́pẹ́yẹ yìí, ẹ lọ́ọ́ tọ́jú rẹ̀. Ẹ tọ́jú ẹ̀yin pẹ́pẹ́yẹ mẹ́ta. Ẹ wá tàǹgìrì tó bá kajé dáadáa, ẹ lu tàǹgìrì yìí lórí, ẹ wá tinú rẹ̀ jáde. Tẹ bá ti wá tinú rẹ̀ jáde, ẹ kí ẹyin pẹ́pẹ́yẹ bọnú rẹ̀. Tàǹgìrì kejì, ẹ sèwọ́n náà bẹ́ẹ̀. Tàǹgìrì kẹta, ẹ sèwọ́n náà bẹ́ẹ̀. Tàǹgìrì tó tóbi, ẹ wá gbé kaná, ẹ jẹ́ kó jiná, ẹ sè é kó jiná dáadáa. Tó bá ti jiná, tẹ bá sè é ní ìrọ̀lẹ́ yìí, ẹ filẹ̀ síbẹ̀ di àárọ̀ ọjọ́ kejì.
Tó bá di àárọ̀ ọjọ́ kejì, kẹ́ yọ, kẹ́ bójẹ òun ní kẹ́ fi tẹ́lẹ̀ ẹnu. Ẹ wàá mu omi àgbọn lé lórí. Ọ̀rẹ́ mi o, ẹ dúpẹ́ fọlọ́run. Àṣínà ni àṣírí èèyàn máa bò tí ẹ bá ń jẹ. Mo yọ̀ǹda yẹn fún yín, ẹ máa jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ sì rí i pé ẹ máa rà àánú gbà. Tó èyí kọjá bù fún gbogbo wa. Tó bá dọ́wọ́ rẹ̀ má dé mọ́lé, ẹ máa pín kọ́kárí lórí ẹyin pẹ́pẹ́yẹ. Akọ alẹ́ kọ́ tó pọ̀ lórí ẹ̀, ẹ má lọ. Ọyà mú nọ́mbà yẹn mọ́dọ̀ +2348032983298. Ọ̀gbọ́n dáadáa, +2348032983298. Tó bá ti pe nọ́mbà yìí tí ọ̀lọ́mọ òsì lórílẹ̀‐èdè Nàìjíríà ni mo ti travel nìyẹn. Ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo wà lórílẹ̀‐èdè Nàìjíríà, Ìkòròdú lọ́dọ̀ mi. Kó tó wá mi wá kọ́kọ́ pè mí náà, kọ́ má jẹ́ pé mo ti kọ́kọ́ travel o kó tó di pọ́ wá o. Pe nọ́mbà MTN mi náà o kó tó rí pọ́ wá o. Láti Ìkòròdú garage, wọ́n mọ́tò tí ń lọ Báyékù, mọ́tò tí ń lọ Báyékù nìkan wọ̀ kọ́ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Ibi tẹ́ ń bọ̀ wá nù, ọ́fíìsì mi nù. Èyí ń dúró bẹ́ẹ̀. Yóò fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928, +2290154651928. Àwẹ̀ yìí tó bá ti kẹnu mọ́lẹ̀, oṣù kẹta yìí tó bá ti kẹnu mọ́lẹ̀, ẹ̀yin èèyàn mi káàkiri ayé, ẹ pàdé mi lórílẹ̀-èdè Côte d'Ivoire. Á dára fún wa. Àti máa yé ayé tí mọ̀ wá o. Ayé ò ní fa ayé hàn wá o. Ayé ò ní lò àmọ́gbà o. Ihun tí mo rọra wí fún wa yìí kò mọ olówó, kò mọ tálíkà o. Ayé fi jẹni níyà, ìdè burúkú ni. Ayé ò ní dè wá, ayé ò ní dè wá. Ẹ gbìyànjú ẹ ṣe. Ẹlòmíì lè máa sọ pé láì jẹ́ pé nǹkan yìí ó ṣẹlẹ̀ sí òun jóun lè ṣe. Ọ̀rọ̀ rẹ̀ bí àgbo jẹ̀dí ni. Ẹ ṣe sílé o, ẹ ṣe sílẹ̀, a máa lò ó. Ó ti sọ̀rọ̀ ẹ̀dá pátánù. Ayé ò ní lè fi aburú wọ̀ sínú ara rẹ̀. Á dára fún gbogbo wa o. N ta fẹ́ lọ́lọ́run ó ṣe, èyí tá a fẹ́ Ọlọ́run ẹlẹ́dàá yóò lè jìnnà sí gbogbo wa o. Ire o.